Mama.
Báwo ni night yìí ṣe ṣe dáadáa?
Mama, àwọn ò ń sùn mọ́jú, ọlọ́dẹ ni wá.
Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí.
Angel.
Yeah, baby.
Àlejò yín kan ṣó ti lọ ni?
Yeah, ó ti lọ.
Mama, yẹn ò possible now. In and out, àwa ní center ẹ̀ náà. Ẹ kò sẹ́ni tó máa wọlé jáde tí ò ní gbọ́dọ̀ tiwa kọjá. Ẹ sọ̀rọ̀ fún wa kábùlà.
Mo ní kí n mú ẹ ṣeré ni. Ṣé mọ̀ wípé wọ́n ní ọ̀gbẹ̀rì tó bá fẹ́ ṣe bí àwọ̀, tí ò bá ti mọ bó ṣe ń rìn, irú wọn la máa fi ń kó fa. Ẹran tó bá da fánù, òun la fi ń kó fa.
Ìtumọ̀?
Ìtumọ̀ ẹ̀ ni wípé ibi tó lọ, àjọ arìnmábọ̀ ni.
Hallelujah!
Ó ti rìnrìn àjò àrèmábọ̀. Ìyẹn túmọ̀ sí pé ó ti kú nìyẹn.
100. Ó ti jẹlẹ̀. Ẹ jẹ́ kí n burst bubbles yìí. Ṣé mọ̀ pé Bọ̀sún wèrè yẹn, ṣé mọ̀ pọ́jọ́ ni?
Ọjọ́.
Or what?
Ọjọ́ ni, ọlọ́pàá ni, ẹ relax.
Angel.
Yeah.
Bó báwo ló ṣe máa jẹ́ kí ọjọ́ kan wọnú bí?
Mo mọ̀ ọ́, mo rò pé ó ní dán lọ́wọ́ ni kó wá pidán ọwọ́ ẹ̀. Àṣewèrè fúyẹ́ kò tiẹ̀ ní kankan. Ẹ lọ gbókù wèrè bọ́ta.
Mama,